Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.
Ẹ dìde. Ọmọ ọlọ́jọ́ bí. Gbogbo àná lájọ máa ṣe 60. Gbogbo àwa tá a pé bí ṣe 60. Gbogbo àná la máa pé bí ṣe 70. Bó ṣe máa jẹ́ nìyẹn lágbára Ọlọ́run. Gbogbo àwa tá a wà níbí lẹ́nìí. Ẹni tí a dágbére fún pé à ń bọ̀ bí òun náà ló bá wa sílé o. Ọlá ògo Ọlọ́run, ọlá Kúránì, ọlá Kúránì àti ọlá Bismillahir Rahmanir Rahim. Iná àtẹ̀yìnà kal-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Thank you very much. Thank you very much, Kabiyesi, for that opening prayer. Gbénga
Don't forget, ladies and gentlemen, on the bandstand, so many artists to celebrate this man we have come to celebrate. So many people in the building, we cannot start to recognize people. Otherwise, we will not live here.
SAN.
The senior advocate, what is waiting for Kabiyesi, Oba Francis Alao Kadepele. He has to stop dancing. We need to check his birth certificate. There's no way this man is 50. It's not possible. Even his daughter is looking at and saying, my daddy cannot be 50. This man is just 25 years old. Ladies and gentlemen, permit me to ask him to stand.
At this point, I'm going to respectfully ask that we just give us a few minutes to formally introduce the celebrant of the day. A lot of people know him. A lot of people just know the name Akinsiku. But do you actually know what it stands for? And what is the man's pedigree? Distinguished guests, ladies and gentlemen, tonight we reveal to you the man, the person behind the name and the title, the Akinsiku of Lagos. With a short biography, please, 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 all we need is your attention. It's just for a few minutes. Let us do him honors and introduce him appropriately.
The same the landmark of 50. He had his humble beginning in Isale Eko, then to his days at Methodist Boys High School, where he was mates with his friend, now father, Oba Saheed Ademola Elegushi, Kushela the third. He sojourned in the United Kingdom and then the United States and Canada, upon which he was selected to become the supreme head of the Adamu Orisha. He says, God has been faithful to me. All praises to Almighty God. He's married to another prominent Lagos indigene, Mrs. Abimbola Asake Dosunmu, and they are blessed with 6 children. He's the chairman and chief executive of Utica Homes, a real estate company which has developed over 10 housing estates within the Victoria Island and the Etiosa Corridor. Distinguished ladies and gentlemen, I present to you the youngest 50-year-old anywhere in the world. I present to you the dashing, the handsome, the tall, the intelligent Olori Eyo of Lagos, Chief Adebola Dosunmu Akinsiku of Lagos. Can we give her a round of applause, ladies and gentlemen?
Can we put our hands together for him? Celebrate a worthy man. Thank you very much. You may take your seats.
Johnson, àwọn tèmi l'Amẹ́ríkà Johnson. Ọba tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Gbégbégbégbé mi lékè bàbá o, gbé mi lékè. Gbégbégbégbé mi lékè bàbá o, gbé mi lékè. Nítorí pé kẹ̀kẹ́ iná ló fi gbé níjà. Àmàdà ló fi tiẹ̀ náà kìí ṣe. Gbé mi o, gbé mi lékè. Aláṣẹ níní owó kàdára ni, àìní owó kàdára ni.
Our royal fathers,
Ilẹ̀ Bọ́lájí ọmọ pìtàn Bọ́lájí olódù ebi.
event planner, please come to me.
Kó máa rọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Fádà máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan.
Àdúrà àgbà àgbà bá mi. Àyìndé mi mú sí ìwù. Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o. Àmín o. Ọlọ́run mi o. Official number mi rè ní Lagos State. Official number mi rè ní gbogbo Lagos State. Àyìndé wá sí wàhálà bá ń bí ọmọ. Bó jẹ́ pé tó bí òkú nọ́mbà tẹ́ ẹ máa rí rèé. Torí mo ra wá ìkẹ́ Ọlọ́run. Èmi ra wá ìkẹ́ Ọlọ́run ọba. Lókè torí mo ra wá ìkẹ́ Ọlọ́run. Ànọ́fì Elégùṣì. Àní mo ra wá ìkẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni aláṣọ mo ra wá ìkẹ́.
Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
FACETV Wòsùwòbí.